ALF Yorùbá TV.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, lójúmọ́ tó máa wà lónìí, tó bóníkálùkù ọ̀nà lólúkálùkù ló ń rán. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé bí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún. Àwọ̀ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lù ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ wo, ojú ogun lé o, ilẹ̀ ti gbé wọn mì bíi ti kàlòkàlò. Ikọ̀ Lakurawa náà ṣàgbákò ikú òjijì lọ́wọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Sokoto. Ó di ìpínlẹ̀ Ondo, àwọn agbébọn ti jẹ́ tó jẹ́ akọ̀wé kanṣu àti ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ rẹ̀ gbé lásìkò tán wà ní pọ́tírì ní ìpínlẹ̀ Ondo. Ohun tí mo jogún létò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà burúkú púpọ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé a ti ń ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí lórí ètò ọrọ̀ ajé báyìí. Kò sí gómìnà tó ń yáwó káàkiri ilé ìfowópamọ́ láti sanwó òṣìṣẹ́ àwọn ìpínlẹ̀ rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe bẹ́ẹ̀ tó fọ́ mẹ́wàá sọ̀yà. A fẹ́ kí Tinubu bá wa yọ mínísítà fẹ́tọ̀ ààbò kúrò nípò rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ mínísítà ètò ààbò ilẹ̀ yìí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lẹ̀mí wọn ti ṣòfò látàrí àìkájú òṣùwọ̀n ẹni tó jẹ́ mínísítà ọ̀hún. Olórí àwọn ọ̀dọ́ Àríwá ló fi òun náà tó fi léde sáré Bọ́lá Ahmed Tinubu. Ibi gbogbo ni ìwọ́de ti ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ọ̀tọ̀ọ̀tọ̀ sí lóhun tó mú kálukú tá fi ń ṣe ìwọ́de. Àwọn akẹ́kọ̀ọ́ onímọ̀ ìṣègùn òyìnbó ti ilé ẹ̀kọ́ gíga ní Nnewi làwọn náà ṣe ìfẹ̀hónúhàn lẹ́nìí pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ gbé owó ètò ẹ̀kọ́ wọn sókè tó gbéra lójijì. Bẹ́ẹ̀ ni nílùú Ọ̀yọ́ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti ṣe, àwọn náà ṣe ìwọ́de lórí bá ṣe ní àwọn ọlọ́pàá gba àbọ̀dè fáwọn aráàlú lẹ́yìn tí ọwọ́ tẹ agbébọn kan tán tán fà láwọn ọlọ́pàá lọ́wọ́. Àwọn ọlọ́pàá náà bá tú agbébọn náà, wọ́n tú sílẹ̀ kó máa lọ láyọ̀ àtàláfíà. Akóbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Yàrá láti yà lára ọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́tùmọ̀rẹ́ tó fi rọ̀ wá lọ́rùn, tó sì fi jíǹkí wa pé ká máa mú wá sójú mọ́ máa wòrán ẹ̀ǹtẹ̀jẹ́ lólùfẹ́ wa ní gbogbo ìgbà. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè ló kọ tèmi jẹ́ tí ò yí padà. Àkọ́kọ́ oníròyìn náà lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ dúkò táwọn sísọ lójú igun rẹ̀. Ojú ogun lé o, ilẹ̀ sì ti gbàmú oníṣẹ́ láabi mi bíi ti kàlòkàlò. Ikọ̀ Lakurawa náà ṣàgbákò ikú òjijì lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Sokoto lásìkò tán dójú ogun kọ ara wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma nínú gbọ́tàn pè ní Kadam ní ìjọba ìbílẹ̀ Tangaza ní ìpínlẹ̀ Sokoto, ó ní wọ́n ti jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí ikọ̀ Lakurawa. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe wípé ọjọ́ 9 oṣù kẹta ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 12 òru, ó ní ìkọlùkọgbá náà ó ní ó wáyé pẹ̀lú bá ṣe ní àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí ikọ̀ Lakurawa tó nǹka wọn lé ní 100 ó ná kóra wọn jọ láti lọ ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, ṣùgbọ́n tó ṣe wípé kàkà tí wọ́n fi pé lọ padà, wọn ò pé wọ́n pé wá ní o, wọn ò láǹfààní láti pé lọ. Ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí dojú ìjà kọ wọn nínú ìtàn sì ní àdó olóró ìbílẹ̀ ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí náà jù sáwọn ènìyàn ọ̀hún tó kọ́kọ́ ṣekú pa mẹ́ta nínú wọn, èyí táwọn tó kù fara gba ọgbẹ́ púpọ̀ kó tó di pọ́nkálùkù bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, wọ́n sì pọnra wọn sá kúrò ní agbègbè ọ̀hún. Níṣẹ́ náà rí ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gbà lákàtà àwọn ènìyàn ọ̀hún pẹ̀lú PKT machine gun tó fi mọ́ ọ̀kadà mẹ́ta àtoríṣiríṣi ohun ìjà olóró míì. Àṣeyọrí kan lèé tí ikọ̀ ọmọ ogun lèyí tán tún ṣe lórí àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto. Ó wá di ìpínlẹ̀ Ondo báyìí. Àwọn agbébọn náà ti jẹ́ ẹni tó jẹ́ akọ̀wé káńsù àti ẹni tó jẹ́ òṣìṣẹ́ rẹ̀ gbé ní ìpínlẹ̀ ọ̀hún lásìkò tán wà nínú oko pọ́tìrì wọn ní ìpínlẹ̀ Ondo. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ló fi ìdí ìròyìn náà tó fi múlẹ̀ wípé lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ ajé Monday, ọjọ́ 9 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà jẹ́ ẹni tó jẹ́ akọ̀wé káńsù ní òpópónà Kájọlà tí ń ṣe ìlú Àbò, ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, ètò pé orúkọ rẹ̀ ní Joseph Káyọ̀dé, àtòṣìṣẹ́ rẹ̀ Esther Akínlolú tán jí wọn gbé nínú oko adìrẹ wọn tán pè ní pọ́tìrì ọ̀hún. Káyọ̀dé ni wọ́n ṣe ní àlàyé wípé ó jẹ́ akọ̀wé fún Òkèlójú Local Council Development Area ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìwà Oòrùn Àkókó tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Ẹ̀rẹ̀ ti pé lóòrọ̀ yìí láti kọ́kọ́ mú ìròyìn náà wá ṣáájú àsìkò yìí, níbi táwọn olùgbé inú ìlú Àbò ní ìpínlẹ̀ Ondo láti túyàyà túyàyà jáde síta tó sì ń ṣe ìfẹ̀hónúhàn látàrí bá ṣe ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọn tó ṣekú pa àgbẹ̀ kan nínú oko rẹ̀, ìta tí mú fọ́nrán rẹ̀ wá ṣáájú àsìkò yìí, nínú ètò sì ti da tó sì ti ṣe bẹ́ẹ̀ domi àláfíà agbègbè ọ̀hún láàmú.
Ẹ sì rántí pé láìpẹ́ láì jìnnà òní gómìnà ní ìpínlẹ̀ Ondo, arákùnrin Lucky Ayédàtiwa, tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television, ló ti ṣe náà lẹ̀ wípé ètò ààbò péye ní ìpínlẹ̀ Ondo, kò sì sí ìwà ìgbésùmọ̀mí kankan tó ń domi àláfíà agbègbè náà láàmú. Ó ṣe náà lẹ̀ pàbó oníròyìn lágbèròyìn òfégè káàkiri, àmọ́ báyìí ọ̀rọ̀ tí ì pẹ́ síra wọn tí nǹkan míì tó tún ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo.
Yorùbá TV.
Ohun tí mo jogún létò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà burúkú púpọ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé a ti ń ṣe àṣeyọrí lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Kò sí gómìnà tó ń yáwó kiri láti sanwó òṣìṣẹ́ àwọn ènìyàn rẹ̀ ní ìpínlẹ̀ tó ti wá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ló fi ọwọ́ mẹ́wàá tó fi sọ̀yà lásìkò tó ń ṣe àpèjẹ ìsinu pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn níbi tá a ti rí àwọn orí adé àtàwọn ọrùn lẹ̀kẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú tó kù ní olúùlú tí ń ṣe Àbújá lánàá òde yìí. Ibẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń fi ọwọ́ mẹ́wàá sọ̀yà, tó sì ti ń ṣe ìyànga wípé ó ń ti ṣe àṣeyọrí tí kò lẹ́gbẹ́ lágbọn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, torí pé tó ń ba lásìkò tó ń dorí àléfà ó burúkú ju tí ó wà ńlẹ̀ lásìkò yìí lọ. Nígbà tí ó sì máa ṣe àlàyé ọ̀rọ̀, ó ní lásìkò yìí kò sí gómìnà kankan tó ń yá owó láti ilé ìfowópamọ́ láti lè fi sanwó àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ yòówù kó kálukú wọn tán ti wá. Ó lóun ṣe eléyìí láti lè jẹ́ kí àwọn ènìyàn kan rí ìtàn rere sọ nígbà tó ń bá ṣe bẹ́ẹ̀ fi ipò ọ̀hún sílẹ̀. Ó ní ojúṣe òun ni láti gbógun ti àìsí ètò ààbò, bẹ́ẹ̀ lójúṣe òun ni láti gbárùkù ti ètò ọ̀gbìn, ètò ọrọ̀ ajé àti ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn fọ́nrán rẹ̀.
No governor in this country, in any of your states, is now running around the bank to borrow money to pay salary of their workers. None.
ALF Yorùbá TV.
My duty is further investment in agriculture, development, education of your children, so that I can hand over a better nation to them to see whether I've left an history for them to write and be proud of.
Yorùbá
It is my duty to do that.
Ẹ káàbọ̀ padà. A tún wá ń sún sọ́wọ́ iwájú báyìí. A fẹ́ kí Tinubu kó bá wa yọ mínísítà fétò ààbò kúrò nípò rẹ̀, tàbí kí òun gangan fúnra rẹ̀ kó kọ̀wé fipò ara rẹ̀ sílẹ̀. Ikú tó ń pa àwọn ológun ilẹ̀ yìí ti pọ̀jù lásìkò yìí, ètò ń ṣàfihàn pé mínísítà ọ̀hún kò kájú òṣùwọ̀n. Àwọn ọ̀dọ́ Àríwá ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi òun náà léde. Gẹ́gẹ́ bí àlàyé àti fọ́nrán tá ṣe àfihàn yìí tó jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí àwọn ọ̀dọ́ fún Arewa Youth ní ilẹ̀ Àríwá, ó fi ìròyìn náà tó fi léde síta níbi tó ti ń pe àkíyèsí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe bẹ́ẹ̀ yọ ẹni tó jẹ́ mínísítà fún ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún ọ̀gágun Christopher Musa, láti yọ kúrò tàbí kóun gangan fúnra rẹ̀ kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Ǹjẹ́ kí ni torí tó fi ṣe àlàyé ọ̀rọ̀ yìí? Òun náà ní bí ikú ṣe ń pa àwọn ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí láàrin ọ̀sẹ̀ kan síra wọn, kò dín ní 100 ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, èyí tí ààrẹ wọn tó ń ṣe àlàyé wípé ó kù díẹ̀ káàtó, pé kò kájú òṣùwọ̀n. Báwo bá sì wá kájú ìlú ńkọ́, yíya ni yóò yá. Òun lọ̀rọ̀ mínísítà fétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó sì rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tó bá ń wọ̀nà báyìí tí ò gbé ìgbésẹ̀ tó tọ́, níṣe ni yóò ba ìṣèjọba rere ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́. Atúní fọ́nrán tiẹ̀, ẹ̀rí máa jẹ́ mìsúnà ni.
Christopher Musa is someone that we celebrated so much when he was appointed as the Minister of Defense. But as it is today, we say no to Christopher Musa. As it is today, we are calling for Christopher Musa resignation. Christopher Musa need to vacate that seat and allow someone who is competent to come and lead the Ministry of Defense. For the past one week, over 100 military allegedly they were killed in the hand of terrorists. Over 250 something were kidnapped. But Christopher Musa is busy sleeping.
Ẹ káàbọ̀ padà. Ǹjẹ́ lásìkò yìí, níbi gbogbo ó ní ìwọ́de tí wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tó ń kálukú sì ń ṣe ìwọ́de lé lórí ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ onímọ̀ ìṣègùn òyìnbó ti ilé ẹ̀kọ́ gíga Nnewi ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìfẹ̀hónúhàn Pẹ̀lú bí owó ẹ̀kọ́ wọn bó ṣe gbéra sókè lójijì. Àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti College of Nursing ní Nnamdi Azikiwe University Teaching Hospital ní Nnewi òní wọ́n mọ̀ túyáyá túyáyá jáde lẹ́ni ọjọ́ 10 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí lórí orin tí wọ́n ń kọ wípé àwọn ò ní gbà, àwọn ò ní gbà, àfi ká bá àwọn wo ojútùú sí bí owó ètò ẹ̀kọ́ wọn bó ṣe gbéra sọ lójijì, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sínú pátákó ajúwe ètò ń bẹ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ náà ṣe ní àlàyé wípé owó ètò ẹ̀kọ́ ọ̀hún ló wà ní 90,000 náírà tẹ́lẹ̀, ₦90,000, àmọ́ báyìí owó ètò ẹ̀kọ́ wọn ó ti gbéra sọ, ó sì ti fò sókè tó ti di ₦580,000. That is to say, láti ₦90,000 lọ sí ₦580,000 òun lówó ọ̀hún fi gbéra sọ. Nínú ètò mú kí àwọn akẹ́kọ̀ọ́ náà kan túyáyá túyáyá jáde síta wípé ọwọ́ tó ń doni lọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí, a gbọ́dọ̀ fi sí abẹ́ aṣọ náà, bá ń ké sí ìjọba láti wọ ojútùú sí ọ̀rọ̀ ọ̀hún. Ọlọ́wọ́ dàn wá, ẹ tún fún wa ní fọ́nrán tiẹ̀.
We no go gree. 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 Reduce 5. We no go gree.
Ẹ̀rí pó lágbára, ó kà mọ̀mọ́ lásìkò yìí. Bẹ́ẹ̀ ni ti ìlú Ọ̀yọ́ ò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan, níṣe ni àwọn ènìyàn náà fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá wípé wọ́n ti gbàbọ̀dè fún aráàlú pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ tú agbébọn tọ́wọ́ tẹ̀ sílẹ̀ láì ní ìdí kan pàtó. Iléeṣẹ́ ọlọ́pàá tán ló ń bẹ ní agbègbè Jópèlè ní ìjọba ìbílẹ̀ Àfijì onílùú Ọ̀yọ́ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé lẹ́ni ọjọ́ 10 oṣù kẹta ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ìròyìn náà tó wa létí, níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn náà ti ń domi àláfíà agbègbè náà láàmú láti ọjọ́ tó ti pẹ́, nínú tí wọ́n ṣe ìkọlù sí akẹ́kọ̀ọ́ kan ní ọjọ́ Àìkú tí ń ṣe Sunday ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú rẹ̀ yìí, níbi tí wọ́n ti ní akẹ́kọ̀ọ́ ọ̀hún ló ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn LAUTECH tán gbé lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún. Àmọ́ nígbà tí àwọn ọ̀dọ́ langba tí wọ́n forí korí pẹ̀lú àwọn ọdẹ ní inú ìlú, ó ní wọ́n fi páńpẹ́ òfin mú ọ̀kan lára àwọn afurasí ní ọjọ́ Àìkú tí ń ṣe Sunday yìí ní nǹkan déédéé aago 1 òru, ètí wọn ni wọ́n bá oríṣiríṣi ohun ìjà olóró lọ́wọ́ arákùnrin ọ̀hún bíi ìbọn, àdá àtàwọn nǹkan míì. Ǹjẹ́ kí ni tí ó wàá padà ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n fa arákùnrin ọ̀hún lé àwọn ọlọ́pàá lọ́wọ́ tán? Níṣẹ́ ni ìròyìn wá ń tẹ̀ wọ́n lọ́wọ́ lẹ́nìí tí ń ṣe ọjọ́ 10 oṣù kẹta ọdún tá a wà yìí wípé wọ́n ti tú ẹni tó jẹ́ afurasí agbébọn ọ̀hún, wọ́n ti tú sílẹ̀ láì nídìí kan pàtó. Wọn ló wá mú kí inú bí àwọn ọ̀dọ́ langba àti àwọn aráàlú láti ṣe ìwọ́de kán sì gbégi dínà ojú òpópónà Ọ̀yọ́ sílùú Old Ọ̀yọ́ sílùú Ìbàdàn àti Ìbàdàn sí Ọ̀yọ́ tó fi mọ́ sí Ògbómọ̀ṣọ́, nínú tí wọ́n sì ń pè fún àlàyé kíkún lórí ohun tí wọ́n rí tán fi wá rọwọ́ pẹ̀lú bá ṣe yọ̀ǹda afurasí agbébọn èyí tí ọwọ́ tẹ̀ nílùú Ọ̀yọ́ yìí. Ẹ jẹ́ máa fi eléyìí ṣẹ́nu ní dédé síbí fún ti àsìkò yìí. Oníyẹn ẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú sẹ́yìn àgbà náà lẹ́ni kò ní dòkó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ ògè títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì Ẹlẹ́fì Yorùbá ti fi ìrì àtayọ̀ látùjọ máa fi pàdé. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ fanfọ́nrán tìlú Ọ̀yọ́ àfihàn ìṣẹ́nu wa dédé síbí pé ó dàbọ̀.
ALF
LF Yorùbá TV.